Edite follow up from there. Ẹ kú dédé àsìkò yìí o. A kí yín pé ẹ káàbọ̀ sí ilé bàbá wa Chief Sunday Igboho. Kí ni nǹkan tí ẹ bá wá? A lè fẹ́ mọ orúkọ organisation yín. Ṣe lè fún wa ní short message lórí nǹkan tí ẹ wá ṣe níbí báyìí lẹ́yìn?
Orúkọ wa ní NYDP Democratic Party. Lọ́wọ́ ló kó owó àjọ. Orúkọ èmi tí mo sọ̀rọ̀ ní Islam Mohammed Bright. Àwa síbẹ̀ láti wá kí chief àti láti jẹ́ kí chief mọ̀ pé ọ̀dọ́ ni wọ́n. A dẹ̀ need the backup wọn, need the support wọn, torí tá bá ní ká wò ó sẹ́yìn, ó ti ń lọ bí 6 years ago tí agreement tó wà láàrin Awólọ́wọ̀ àtàwọn bàbá yìí tó ti parí, which is 2014, and till now kò sí result. We have a lot of graduate tó kó wọn ò níṣẹ́. Ẹni tó kàwé àtẹni tí ó kàwé lẹ́yìn kó máa ṣiṣẹ́. Wọ́n á rí i pé nílùú wa bíbá yìí, ó kàwé, ó kàwé, you are nothing, you are zero. Ẹ bá wò ta, ẹ máa rí gbogbo obìnrin wọ́n ní pé street wà, olóṣù wà, àwọn ìjọba wa ìnáda sílẹ̀. You have to lọ ìbọn a lot of graduate pé ó wù wọ́n láti ṣiṣẹ́ bọ́ wọ́n rí iṣẹ́. Ọlọ́mọ kan ló pọ̀ jù níta nígbà tí ọkọ wọn ò lówó láti ṣe responsibility ẹ̀ kò ṣe. Kì í ṣe pé kò wà ọ̀nà láti lọ́kọ, kì í ṣe pé kò wọkọ̀ láti níyàwó. So ìdí tá a wá pé ká bá wa pé kán support wa fully, because by January 2021 we don't want this again. We want new Nigeria and we must change everything by His grace.
Kí ẹ ṣe gan. Mo fẹ́ béèrè kan nípa 1914, 1949 amalgamation. Kí ni nǹkan tí ẹ lè rí sọ sí, pàápàá jùlọ nínú ọ̀rọ̀ yín tí mo gbọ́ nísìn, ẹ sọ yìí pé you want a better Nigeria. The question is, ṣé ẹ̀yin sì nígbàgbọ́ nínú one Nigeria àbí fún ti òmìnira ti ilẹ̀ Yorùbá? Ṣé nǹkan tí ẹ fẹ́ nìyẹn? Jẹ́ káwọn tí ó ń wà ní àgbáyé kí wọ́n understand nǹkan tí ẹ ti torí ẹ̀ wá bá bàbá wa. Gẹ́gẹ́ dẹ̀ ṣe mọ̀ pé bàbá wa, àwọn dúró nídúró pé kí ọmọ Yorùbá kí a gba òmìnira tiwa. So nǹkan tí ẹ lè sọ ní orí ẹ̀ ní ráńpẹ́.
Tó ṣẹlẹ̀ ni pé tábánikà wò ó láti 2014 yẹn tó ti expire, tọdún yẹn ti pé as an agreement between them and the white men, which is British men. A wò pé ìgbà tá à ti rí changes mọ́, the next thing is we should claim for Oduduwa Republic, because wọ́n ti sọ pé n tí a fẹ́ wọn ò lè ṣe àti wọn ò dẹ̀ ti lè ṣe. Kò sí nǹkan tá a fẹ́ mọ̀ náà. A lè rí pé bá wá gbé ká máa continue lọ báyìí, a máa máa wà lókè ọdún for life látọ̀dọ̀ àwọn olórí wa. So láfi pé àwa youth á ní láti sọ̀rọ̀ báyìí kó tó di pọ́jọ́ tó lọ, ìwọ́sọjọ́ yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Tá a bá wo ọjọ́ rà àtàwọn bíbá yìí àti tó káwọn sọ pé àwa náà jẹ́ olórílẹ̀‐èdè Nàìjíríà nígbà yẹn tí wọ́n fi wọ́n sílẹ̀, we have 21, 24, 27 tó jẹ́ president nígbà yẹn, and now we are nothing. A lè ṣe councillor, talk less of as a state honourable, so which is very, very bad. And ilé ló jẹ́ kí wá bọ́ síta báyìí pé we want to claim our rights, because under government there is what they call rights, duties and obligations of the citizen, tí a dẹ̀ lè sọ pé ẹ̀tọ́ wa rè tí wọ́n fún wa. Ìyẹn ló jẹ́ kí àwọn náà pé ẹ jẹ́ ká bọ́ síta, ká sọ tiwa sókè, ká mọ ohun tí a fẹ́, ká dẹ̀ claim ẹ̀tọ́ wa, kọ́lọ́ dẹ̀ gbà fún wa.
Ah, ẹ ṣe. Ní àkótán lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà, àti bá máa gbọ́ yín yé pé nǹkan tí ẹ fẹ́ ni kí ọmọ Yorùbá kó dá dúró, not one Nigeria, because message ẹ sì tún repeat. Àwọn èèyàn dẹ̀ ti ń béèrè pé ṣé àwọn tí wọ́n wà níwájú wa, are they truly ready for Yorùbá nation or for one Nigeria?
We are truly ready. Every one of us that we are here, we are all truly ready, because torí gẹ́gẹ́ bí a ṣe ń wò, autocracy and practice as Nigeria as a whole, autocracy and practice, ìtumọ̀ autocracy ni wípé ìjọba Haúsá nìkan là ń ṣe ní ilé ní orílẹ̀-èdè wa. Àwa Yorùbá, Ìgbò, àwa dẹ̀ tí ò lẹ́nu mọ́. Tábà sọ ká wo òṣèlú, origination òṣèlú, ó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Ìbàdàn gangan ni òṣèlú ti bẹ̀rẹ̀. Ilẹ̀ Ìbàdàn ni òṣèlú ti bẹ̀rẹ̀. Tábà sọ ká wo gangan ní Òkè Àdó lẹ́yìn àwọn bàbá wa Awólọ́wọ̀ ẹsẹ̀ ní gbogbo ìgbà yẹn, agreement tó wà nígbà yẹn ní pé, ok, èmi ní ká kákàtí àti ẹ̀ fi ṣàkàwé, èmi ní PDP, ìwọ ní APC. Àwọn bàbá Awólọ́wọ̀, àwọn Yorùbá ti wá claim gbogbo region yẹn tán. Àwọn wá padà wá bá wa pé, ok, ó dáná, yá, ẹ̀yin tẹ̀yìn ní region márùn àtàwọn táwà ní region ẹyọ kan, ẹ jẹ́ ká sọ wá papọ̀. Ó yá, á fún yín ní post báyìí, á fún yín post báyìí, á fún yín post báyìí. Nǹkan ẹyọ kan Tó da gbogbo ẹ̀rú nìyẹn. Àmọ́ ní ìsìn báyìí, àwọn ọmọ Odùduwà àti ṣetán láti ní Odùduwà Republic. So torí ẹ̀ làwọn ọ̀dọ́ ṣe dìde pé ìyà yìí ó ṣe kí ni o, ó tó gẹ́, ó tó gẹ́ gẹ́gẹ́. So
In attachment to that point.
Sorry, ẹ ṣé gan. Wọ́n ní orúkọ, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Salam Saheed aka Alikidam.
Okay.
In attachment to that point, tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ lé, you start from foundation. A ò pé tá bá fẹ́ claim Odùduwà, you start from somewhere. A máa bẹ̀rẹ̀ láti ward lọ sí local government, dé state, from one state to another state, tàbí claim status.
Yeah, ẹ ṣé gan.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àlejò mi. Orúkọ tèmi ò change, orúkọ mi Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. Oríṣiríṣi ìpàdé ti lọ. Àwọn mìíràn ti sọ oríṣiríṣi. Wọ́n ti gbowó, Sunday Igboho dákẹ́, ẹni pé kò sọ̀rọ̀ wọn. Mi ò gbowó lọ́wọ́ ẹnìkankan, máa ń sọ ohun tó jẹ́ ń dákẹ́ òjú pé ìgbà tá a kọ́kọ́ plan kínní yẹn ní October 1st, àwọn tá a jọ plan wọ́n sá èmi nìyẹn. Ìkejì wa ní pèsè mọ̀ pé mi náà ní family, àwọn family mi bẹ̀rẹ̀ sí ní sá kiri, wọ́n sunkún ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ sí wọ́n nìkan ní mo wá láìlò fún wọn. Àgbò mi tó dẹ̀ fẹ́ irin yẹn, àwọn rò pé mo láìlò, mo lọ tún plan nǹkan míì ni, torí pé kí n tó lè jáwọ́ lórí ẹ̀, ó dìgbà tí Yorùbá bá ṣe kí ni o, tí Yorùbá bá débi tí ń lọ, kí n tó lè jáwọ́ lórí ẹ̀. So now, ohun tí mo máa ń fẹ́ jẹ́ kí gbogbo yín lọ mọ̀ ni pé ẹ̀yin ọ̀dọ́, a gbọ́dọ̀ ṣera wa lọ́kàn. Àwa nìyà ń jẹ, ìyà ọjà àwọn bàbá yẹn o, ìyà ọjà àwọn bàbá yẹn o. À ń dọ́dọ̀ àwọn bàbá, à ń dọ́dọ̀ àwọn bàbá, ìyà kẹ́kọ̀ọ́ ọjà àwọn bàbá yẹn o, torí pé ẹ̀tọ́ tí wọ́n ń gbà lábújá yẹn, ó ti dùn mọ́ wọn lẹ́nu. Ńkọ́mi wọn ó ti wà lápò wọn, wọn ò ní wọ́n dẹ̀ ń ròyìn pé tá a bá ní ká pín sí, tá a bá dúró, gbogbo ẹ̀tọ́ yẹn máa stop kó tó di pé àwọn balance yọ pẹ́. Ohun tí ń ṣe wọ́n nìyẹn. Tá a bá wá ní kàn ṣe, àfi ká fi tiwọn sẹ́gbẹ̀ẹ́ kan, ká ṣe tiwọn ní àbọ̀ wá bá àwọn ọ̀dọ́ la lè jà fúnra wa. Àwọn bàbá yẹn ò ní kankan tó lè ṣe tẹ́lẹ̀ náà. Àwọn kẹ́kẹ́ ká tì wọ́n síwájú, kí náà lè ṣe wájú? Wọn ò ní kankan tó lè ṣe.
You are weak.
Tẹ́ bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ń sìn, ọ̀dọ́ lè máa bá mi security ti lọ sí ti àwọn tó àwọn ọmọ university, àwọn ọmọ polytechnic, àwọn náà lọ sí gate ní bank, àwọn náà lọ ń sọdẹ, náà ń sọ̀kadà, náà ń ṣe welder, náà ń ṣe medicine ṣiṣẹ́, tó lọ ń kọ́ṣẹ́ ńgbà tí ó sí kankan. Ńgbà tó wọn bá kàwé, àwọn bàbá wa àtìyá wa, wọ́n máa lọ ta ẹ̀pà lẹ́gbẹ̀ẹ́ títì pé kọ́ àwọn lè parí ìwé kó lè jáde. Ńgbà tó wọn bá jáde university tán, wọ́n ní kọ́ máa lọ kọ́ṣẹ́ welder. Gbogbo àwọn brother wa, àwọn àǹtí wa tó ń bẹ́ẹ̀ lu èbó, àwọn náà lè mọ tó jà wọ́n rí bẹ́ẹ̀. Tó bá jọmọ lóyìnbó, tó bá ti parí sí, ọgbọ́dọ̀ ríṣẹ́. Tí wọ́n bá ilé iṣẹ́, tó bá gbéwèé ìwé rẹ dé, tó bá fún ẹsẹ̀ wá ti ní sẹ́yìn pa ni. Kọ́sẹ́lẹ̀ bẹ́ẹ̀ bí báyìí. Àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ náà fìyà jẹ àwọn ọ̀dọ́ yìí náà ni wọ́n tún wá ń lò fúnra wa. Báwa kẹsì kóra jọ pé afẹ́gbẹ̀tọ̀ wa, àwọn kan náà ni wọ́n tún máa kó jọ pé kọ́ lọ àtàkùn wa, torí kórìí àwọn èèyàn ò pé wọn ò ní làákàyè kankan nínú ọpọlọ. Ìjà tá ń jà, ìjà gbogbo wa ní bọ̀ náà. Yorùbá ń tẹ̀kùn bá ti débi ọbẹ̀ yọ, a sì máa lọ. Èmi fẹ́ kọ́ jẹ́ pé ọdún tá a fẹ́ mú yìí, ọdún 2021 yìí, ọdún òmìnira tiwa ló máa jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá wá tako bí Yorùbá ṣe fẹ́ gba òmìnira tàbí tó bá tako ìṣọ̀kan ọmọ Oòduà yìí o, ọdún tá a fẹ́ mú yìí, ọdún òmìnira ni ó jẹ́ fún gbogbo ẹ̀dá yòówù tó bá tako yìí pé bí àṣẹ ń jẹ Yorùbá yìí ni kí ọmọ jẹ wá lọ, ká má pín, ká má dúró lórí ẹ̀tọ́ wa, ká má gbẹ̀tọ́ wa o, ká má kó onu wàhálà yìí o. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́, ọdún tá a fẹ́ mú yìí, ọdún òmìnira ni, ọdún òmìnira ni ó jẹ́ fún torí pé ọdún tá a fẹ́ mú yìí, ọdún òmìnira ló jẹ́ fún Yorùbá, tó dẹ̀ ti wà nú àkọọ́lẹ̀, tó ti rí bẹ́ẹ̀, tó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, torí pé Ọlọ́run gan sọ nú Bíbélì yìí pé tá a bá ń jà lórí ẹ̀tọ́ wa, lórí right wa, lórí ilẹ̀ wa, pé ẹ̀tọ́ wa ni mò ń jà fún, ó tẹ̀ bá kú sórí ẹ̀, Ọlọ́run rẹ̀ lèyẹn lọ. Àwọn Fáráò tá a dẹ̀ bá fà wá láyìí, wọn ọ̀rẹ́dì àti pé ká lọ ní sùúrù, torí pé ńgbà tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ jáde lọ́wọ́ Fáráò, kò rọrùn. Ọlọ́run sí àyà Fáráò lé. Fáráò rẹ́dì pé kó fi wọ́n lẹ̀, torí gbogbo nǹkan tí ń rí lára wọn. Àwọn pípù yìí, gbogbo nǹkan tó ń rí lára wọn ò fẹ́ ká lọ. Ẹ wo àpápánsì tí ń kà, Yorùbá lónìí. Àwa la owó tí wọ́n bá pa ń bẹ̀, wọ́n kó lọ sí Àbújá ni, wọ́n kó lé Haúsá ni, wọ́n kó lọ fi tún lé Haúsá sí, wọ́n lọ fi tún Àbújá àti Kánò sí. Owó tí wọ́n bá pa lẹ́kọ̀ọ́, wọ́n kó lọ bẹ̀ẹ́. Àwa la lépo, àwa la ń jìyà rẹ̀, àwa àti Ìgbò la lépo, àwa náà fìyà rẹ̀ jẹ. Àwa tún jókòó ká ronú, àjókòó ká ronú, ká plan pé bọ́ aláṣẹ bọ́lá àwọn pípọ̀ olórí burúkú yìí, àwọn kótó àmọ́ dìtẹ̀ ara wa, àmọ́ ṣàbòsí ara wa. Bọ̀ èmi nígbàgbọ́ pé gbogbo àwọn tí ń ṣàbòsí yẹn náà, ìyà rẹ̀ ó jẹ wọ́n. Gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀dá yòówù tí ń ṣàbòsí Yorùbá, ìyà rẹ̀ ó jẹ wọ́n. So mo fẹ́ kí gbogbo ọ̀rọ̀ parapọ̀. Jíjáde ta fẹ́ jáde lélẹ́yìí, a máa jáde togun-togun, tí ẹni tí ẹni tì ní. À nígbà tí pé à ń jólé ọlọ́pàá, à ní jólé ọlọ́pàá, kò sí tọ́ka pẹ̀lú ọlọ́pàá, kò sí tọ́ka pẹ̀lú sójà. Sójà ní kó wá attack wa, káwa rí pé sójà ní bá wa jà. Kò sí tọ́ka pẹ̀lú sójà, kò sí tọ́ka pẹ̀lú ọlọ́pàá.
Ọlọ́pàá ò lè dá nǹkan ṣe sí nǹkan kan ṣe láì jẹ́ pé àwọn olè, àwọn ọ̀jẹ̀lú yẹn, wọ́n bá rán wọn ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn àgbà yà.
Bí president ọba sọ fọlọ́pàá pé lọ sí nǹkan báyìí, wọn ò lè ṣe. So mo fẹ́ ká mú pé bóyá pé àlọ́ àtàkì ọlọ́pàá ni o, àlọ́ justice ọlọ́pàá o, àlọ́ ń kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mú kúrò bẹ́ẹ̀.
Sí ẹ̀ ń bẹ̀.
Ohun tá a fẹ́ ṣe, ẹ̀tọ́ wa la fẹ́ béèrè fún. Kò sí pé àlọ́ ń bá ọlọ́pàá, àlọ́ ń bá ọlọ́pàá jà. Kò sí lọ́kàn àpọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ni kò wá bá wa jà. Ká sọ fọlọ́pàá pé kí ni tiẹ̀?
Sóòlù family rẹ̀.
Kí ni tiẹ̀? Sẹ́nu àtọ́fẹ́ mọ ìbọn sí òsì family rẹ̀ nu wa ni?
Sí ọjà wọn.
Àbí àyọ̀ jẹ́wọ́ gẹ ló náà fún ọgẹ lówó oṣù. Wọ́n ọlọ́pàá tó kọjú bọ́ sí wa ló náà fọ́ lówó oṣù. Wọ́n sójà tó kọjú bọ́ sí wa ló náà fọ́ lówó oṣù. A ò nírònú ni.
Ṣé gbogbo right ẹ̀ lòun fẹ́ lọ rí?
Ṣé gbogbo right wọ sójà àtọlọ́pàá tó kọjú bọ́ sí wa ṣé náà ló ń rí? So à nídìí àti bọ́lọ́pàá jà. Kò sí tọ́kàn wá pẹ̀lú ọlọ́pàá, kò sí tọ́kàn wá pẹ̀lú sójà. Ẹ̀tọ́ tiwa ní kẹ́kẹ́ bọ́ gbòòrò àwọn ọ̀jẹ̀lú, àwọn olórí burúkú ọ̀jẹ̀lú tí wọ́n kà wá sí yẹn, àwọn lèmi fẹ́ ká face. Torí pé ọdún eléyìí tá a fẹ́ mú yìí, ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tó bá fẹ́ kó mọ̀ gbọ́, ọdún eléyìí tá a fẹ́ mú yìí, ọdún ayọ̀ ni, ọdún òmìnira Yorùbá ni. Yorùbá lèmi, Yorùbá nìran mi.
Yorùbá lèmi, Yorùbá nìran mi.
Láti iléeṣẹ́ Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV.
Yorùbá dẹ̀ nìran mi, mi sọ máa lé Yorùbá. So tẹ́yìn bá wá jà lórí ẹ̀tọ́ bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò nítumọ̀. Ọ̀run rẹ̀ lọ́lọ́. Ẹ ti fi bọ́ lọ mọ́kàn, ẹ má jà sójó. Kò sójó, ẹ má jẹ́ ká sójó. Kò sí nǹkan kan tí ẹ ṣẹlẹ̀, kò sí nǹkan kan tí bá alẹ́ rú. Wọn ò lè ṣe nǹkan kan fún wa, ò lè pa gbogbo alẹ́ kan náà, ò lè pa gbogbo ilẹ̀ Yorùbá, kò possible. So mo fẹ́ eléyìí tá a fẹ́ ṣe yẹ, jẹ́ ká plan, ká dẹ̀ múra wa lọ́kàn, ká mọ́ sá, ká mọ́ bẹ̀rù, ká mọ́ sàdé, ká mọ́ sàbòsí ara wa, ká mọ́ sàdé, ká mọ́ sá. Ẹni tó bá sàbòsí Yorùbá, ilẹ̀ Yorùbá ó bí fúnra ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó sàbòsí Yorùbá, ilẹ̀ Yorùbá pa á. Gbogbo ọmọ Yorùbá pátápátá tó bá sàbòsí Yorùbá, ilẹ̀ Yorùbá pa á. Ìyẹn wọ́n wọlé ẹ̀sìn yẹn lẹ̀, àwa gan dákẹ́ lórí yẹn, àwa gbẹ̀gbẹ̀ lórí ẹ̀. Ọlọ́run bá tó máa ayé tó lọ́run yóò dẹ́ mi gbogbo wa sí. Nígbà tí Yorùbá bá dúró, Ọlọ́run ò ní jẹ́ kó wẹ́nì kọ̀ọ̀kan wa. Àtàwa àtàwọn tí ń fẹ́ àti gbogbo ọmọ Yorùbá àtàwọn tí sẹ́ni, gbogbo wa náà kọ́ la máa kojú ogun. Àwọn kan bẹ tó yẹ pé àfàdúrà jagun lásán làwọn. Àwọn bàbá wa kan bẹ tó jẹ́ pé àfàdúrà jagun ni wọ́n. Àwọn àlùfáà kan bẹ tó yẹ pé àwọn fàdúrà jagun nulẹ̀ ni. Àwọn wòlíì ń bẹ tó ń fàdúrà jagun nulẹ̀ kó lè dá lórí òun náà ni wọ́n sì wà. Àmọ́ dúpẹ́ fáwọn yẹn náà. Àwọn kan wá ń bẹ tí ó kojú ẹ̀. Nínú àwọn tí ó kojú ẹ̀ lèmi wà. Tọ́ra àjọ kojú ẹ̀ ni sá Ọlọ́run níjọ́ bàjẹ́. Ọdún tá a fẹ́ mú yìí, ọdún òmìnira ló jẹ́ fún wa. Ọlọ́run dẹ̀ jẹ́ kí á lo òmìnira yẹn pẹ́. Àlùbáríkà tó tẹ̀lé Yorùbá dún, ọdún òmìnira òun la fẹ́ mú yìí. Ọjọ́ tá a bọ̀ gbòòrò àníṣọ́ fẹ́ nìkankan. Ohun tó lè mú yín kẹ́fì lè jẹ lọ ni pé tẹ bá rí wa pa kó tó dijọ́ yẹn, tàbí tẹ bá gbé wa ńlẹ̀. Ọjọ́ tá a sọ sẹ́yìn pé aṣọ tà kọ́kọ́ lẹ̀ ń forí bẹ́ lẹ́ ń larùn mọ́lẹ̀.
Ilé òní déètì.
Eléyìí ò tiẹ̀ ní déètì.
Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV. Yeah, ẹ ṣé gan ní àkótán. Láti iléeṣẹ́ Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV ni ó gbé àwòrán yìí wá sí ojú ìwòran yín. Kí a tó máa lọ, ó dàbí bàbá kan ní ọ̀rọ̀ kan láti sọ.
Mo fi opportunity medium ilé, mo fi explain fún yín láti sọ fún ẹ̀yin youth níta, home and abroad. O lè máa rò pé maybe you are okay, tó bá lọ wọnú ilé, you are not that okay. A lè sọ fún yín pé àwọn tó ń lù wá since 1960 till now, same one family náà ló ń lù wá dì ní. We need to change that government. Senate speaker, Senate President Ahmed Lawal, ó sọ pé if you want to change us, wait for us 2023 and change every one of us. Wọ́n mọ̀ páwọn náà ò dáa ló jẹ́ kó sọ bọ́ta. Lawmaker ó ń sọ pé Buhari should come here láti impeach ẹ. Constitution Nigeria wà okay. Ó dẹ̀ jókòó síbi kan ní kò kẹ́ má ní kò kẹ́ o. Wàhálà tó ń bọ̀ lọ́nà kò ní kan gbogbo wa o. Lágbára Ọlọ́run, Odùduwà Republic, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Á dẹ̀ change government lágbára Ọlọ́run.
Yeah, ẹ ṣé gan. A fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wà lójú ìwòran wa, gẹ́gẹ́ tí ẹ ṣe gbọ́ pé àwa ọ̀dọ́ ti ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, àpẹẹrẹ ni pé wọ́n ti ṣetán. Wọ́n ní pé eléyìí yàtọ̀ sí ti gbà àkọ́kọ́ o, ti ẹlẹ́ẹ̀kejì yìí a máa ṣe ìkómọ tuntun tó ra ṣẹ̀ bímọ gbà ìkómọ tá a dájọ́ sí ni láti iléeṣẹ́ Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV. Ẹ ṣé gan, ọdún ayọ̀ la máa ṣe o. Bye for now.